Ibi tí màá pa wà, ibẹ̀ ni màá gbà wá o. Sam Fẹ́mi Fálànà ti dìde sọ̀rọ̀ èyí tó ń jà ràìnràìn nílẹ̀ yìí tá a sọ fún yín, tó ní ṣe pẹ̀lú ọba Sẹ̀míù Ògúnjọbí àti bàbá èyí tí wọ́n pe orúkọ ẹ̀ ní Abrahamu Àrínọlá, ẹni ọdún 73, tá a ní wọ́n dákúnlẹ̀ ẹ̀, wọ́n fi ọwọ́ ọlá wọ́n fi ń gbà létí. Àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà, ẹ má jà fọ̀rọ̀ sẹ́yìn lẹ̀ sọ̀rọ̀ o. Ṣé ẹ mọ̀ pé a sọ fún yín wípé lẹ́yìn tí ọ̀rọ̀ yìí dé ilé ẹjọ́ tán, ohun tá a padà gbọ́ náà ni pé ilé ẹjọ́ fara fi ọwọ́ sí i láti fún kábíyèsí ọba Sẹ̀míù Ògúnjọbí ní ìyọ̀ǹda pẹ̀lú àwọn àlàálẹ̀ kan tó ti inú òfin wá ní o, pé wọ́n ó gba onídùúró, bẹ́ẹ̀ náà ni wọ́n sì tún ṣe bí àwọn ìgbésẹ̀ kan kí gbogbo ẹ̀ kó lè bọ́ sí ojú ọwọ́. Àmọ́ ohun tá a padà gbọ́ náà ni pé ìgbésẹ̀ yìí ò yá kánkán, wípé ọba ẹ̀hún Sẹ̀míù Ògúnjọbí wọn ò pé àwọn ìlànà ọ̀hún gẹ́gẹ́ bí òfin bó ṣe là wọ́n kalẹ̀, léyìí tó sì fa ìdádúró wọn sí àkàtà àwọn tí wọ́n jẹ́ agbófinró. Tó bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, àkàtà àwọn agbófinró náà ni wọ́n ṣì wá. Àmọ́ ìròyìn tó wá jẹ́ ìròyìn tó jẹ́ ọ̀gá ìròyìn tá a ní fún yín lénìí lórí ètò òun náà ni pé ẹ gbọ́ ọ̀rọ̀ tí mo fi wọlé o, tí mo sọ fún yín wípé ibi tí èèyàn bá ti ní òun máa pa ẹnìkan, níbẹ̀ náà láti máa rí ẹnìkan tó máa lóun máa gba ẹnìyẹn sílẹ̀. Ṣe rí i pé méjì lọ́lọ́run dá ayé, kálágbára kó sọ agbára lò. Ọba lòun fẹ́ pa alàgbà Ibrahim Arinola gẹ́gẹ́ bí ẹ̀sùn èyí tí wọ́n fi kàn wọ́n ni o. Ẹ gbọ́, àmọ́ ọ̀rọ̀ yìí ó bọ́ sí abobòmíì lára àwọn kan gẹ́gẹ́ bí bàbá tá à ń sọ̀rọ̀ wọ̀nyí, nítorí pé ntẹ́yìn náà mọ̀ wọ́n mọ̀ ni pé a jà fún ẹ̀tọ́ ọmọnìyàn. Àwọn bàbá yìí ò sí nídìí ká máa fìyà jẹ ọmọ orílẹ̀-èdè. Bàbá tí wàá fi ara kalẹ̀ báyìí. San Fẹ́mi Fálànà ni mò ń sọ nípa wọn o. Tí mo bá ń pe bàbá, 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 wọ́n tó bàbá lóòótọ́, nítorí pé Ọlọ́run fi wọ́n ṣe bàbá fún gbogbo mẹ̀kúnnù ni. Gbogbo mẹ̀kúnnù tí ìyà bá ń jẹ, tí bàbá yìí mọ̀ pé wọn ò sí láàyè níní, bàbá yìí á máa fi rẹ̀ lọ́pọ̀lọpọ̀ gbà yìí pé òun á gbáṣẹ́ yìí ṣe, nítorí pé òun ò mọ gbẹ̀yìn òun náà. Ọmọdé wà ńlẹ̀, aya wà ńlẹ̀. Àmọ́ gẹ́gẹ́ bí mo ṣe wá ń bá ọ̀rọ̀ mi lọ, èmi ò ní fẹ́ fi àkókò dá yín lágara o. Mi ò ní fẹ́ gbà wá lákòókò. Ẹ jẹ́ ká lọ báyìí, ká jọ lọ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ ọ̀hún. Àlàyé ẹ̀kúnrẹ́rẹ́ ó wà lójú ìwé ìròyìn níbi tí wọ́n ti tẹ́ pẹpẹ síta fún tàgbàtọmọdé, onílé àtàlejò tó bá ní kà, tó bá ní gbọ́. Ẹ já lọ o, ká jọ fetí wa gbọ́. Bá a bá padà sórí ètò, a sì wà ń bí àti lọ, ó ti yá.
The National Vice President of the Committee for Defense of Human Rights, Yinka Folarin, on Wednesday said that human rights lawyer Femi Falana, SAN, has offered to take over the case of 73-year-old man Arinola Abraham, who was seen being molested in a viral video by the suspended Olorile of Orile-Ifo, Oba Semiu Ogunjobi. Folarin, in a statement on Wednesday, said Falana, who is the Board of Trustees chairman of the CDHR, disclosed this when he received Abraham at his chamber in Ikeja GRA, Lagos. The human rights activist said Falana has offered to press charges against the suspended monarch for the breach of fundamental human rights. He said Femi Falana, SAN and chairman of the Committee for the Defense for Human Rights, CDHR Board of Trustees, received Elder Arinola Abraham JP in the audience today, Wednesday, at his Falana and Falana's chamber at Adekunle Fajuyi GRA Ikeja. Falana got briefed on the case and has taken it up with plans to sue for breach of the victim's fundamental human rights. He assured the victim that his fundamental rights will be upheld and that the chamber would provide the necessary legal assistance. Comrade Soyombo Sunday, a former chairman of CDHR Ogun and a human rights investigator, was also present during the audience. Folarin, who led Abraham to the chamber of the activist lawyer, has however lauded Falana's commitment to the case of the downtrodden, the emancipation of an egalitarian society, and a world where human rights are respected by all. Meanwhile, the suspended Oba Ogunjobi was on Tuesday remanded in a correctional center at Ilaro, Ogun State, after failing to perfect his bail conditions as granted by the Ifo Magistrate Court. The state spokesman for the Nigerian Correctional Service, Yinka Odukoya, confirmed this to our correspondent on Wednesday. Recall that the state government had equally in a statement on Monday suspended Oba Ogunjobi for 6 months for behaving in a way that seemed to bring the highly exalted traditional seat into disrepute.
Ẹ ti gbọ́ gbogbo àlàyé lẹ́nu aláyọkà tó ka gbogbo ọ̀rọ̀ ọ̀hún sétí wa báyìí, bó ṣe rí, bó ṣe lọ. Àmọ́ kí n tó lọ lórí ètò, mo fẹ́ já yín ní tàn mọ́ àwọn nǹkan kan. Ṣe rí bí Ọlọ́run bá ń ṣe dáadáa fẹ́lòmíì, ẹlòmíì kì í mọ̀ pé Ọlọ́run ń ṣe dáadáa fún èmi. Á máa sọ pé Ọlọ́run àtorí ìkànṣe kan torí pé ó ní tọ́lọ́run fẹ́ mú jáde ni. Ìyà jẹ arákùnrin yìí lóòótọ́. Àwọn ò lówó àti lọ bá bàbá Sam Fẹ́mi Fálànà, àmọ́ ó ní bọ́lọ́run ṣe máa ń tò ó. Ṣé ẹ mọ̀ pátá wípé àwọn àjọ kan ti dìde lórí ọ̀rọ̀ yìí, CDH ẹ̀hún CDHR lórúkọ àwọn ẹgbẹ́ tá à ń sọ yìí. Ẹni tó jẹ́ ọ̀gá fún àjọ CDHR yìí, tí àwọn náà jẹ́ ẹgbẹ́ tí wọ́n máa ń jà fún ẹ̀tọ́ àti ìfìyàjẹ ọmọ èèyàn, àwọn ní gangan tá a morúkọ wọn sí Alàgbà Ọláyínká Fọlárìn. Àwọn gangan ni wọ́n ṣe okùnfà bí ọ̀rọ̀ yìí bó ṣe débi tó délé ní, nítorí pé àwọn ni wọ́n fa okùn bàbá Abrahamu Arinola tí wọ́n fà á dé ọ̀dọ̀ Alàgbà Fẹ́mi Fálànà, tí wọ́n jẹ́ àgbà ọ̀jẹ̀ nínú agbẹjọ́rò àti ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, tí ní ibùba wọn ni o tá a mọ̀ ní tí ibùba wọn ní GRA níkẹjà tó jẹ́ ẹ̀hún ṣẹ́ńbà. Níbẹ̀ gangan ni ọ̀rọ̀ ọ̀hún ló ti gbé wáyé ní ojúkojú, èdè kan èdè tó ìwọ̀nba bó ṣe lọ bó ṣe rí nìyẹn. Àmọ́ gbogbo ọ̀rọ̀ tá à ń sọ fún yín tẹ̀ ń gbọ́ lẹ́nu wa yìí lórí ẹ̀sùn ni o. Wọn ò tí ì sọ pé ẹlẹ́bi rèé àbí aláre rèé o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé bí ọ̀rọ̀ bá ti dé iwájú àwọn tí wọ́n jẹ́ adájọ́ àti agbẹjọ́rò, ìwọ̀nba atótónu ńlá wa lè ṣe lórí ẹ̀ mọ́ o. Àmọ́ bá a bá ṣe ń rí i lólobó táwa ń gbọ́ tá à ń rí i, àfẹ́kẹ́ yìí náà máa gbọ́ kẹ́ ẹ máa rí. Àmọ́ títí wá dàsìkò míì tájọ fojú rinjú lórí ìkànnì Wo TV, ẹ má gbàgbé o, ẹ bá mi ṣí àìkí wọn gbọ́ lákè kí wọ́n gbọ́ lóko, káwọn tó àrògùn kan kí wọ́n lè láǹfààní àti bomi ọgbọ́n mu. Ètò ọgbọ́n rèé níbí náà ẹja jọ máa fúnra wa lómi ní títí wá dàsìkò míì nǹkan ire o.